Káàbọ̀ sórí ìkànnì wa. Ẹ farabalẹ̀ fún adáadáa fídíò tó ń ṣò lẹ́gbẹ̀ẹ́ wa ẹ̀, a máa play ẹ̀ fún yín. Ẹ wo, ẹni ló máa jáde tán tó tú pẹ́ẹ́pẹ́rẹ́ àṣírí, ó máa tú pẹ́ẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀ nínú fídíò tó ń ṣò lẹ́gbẹ̀ẹ́ wa. Ẹ wo láìfọ̀ pàpọ̀lọpọ̀lọ péjì tó bá yẹ pé ìgbà àkọ́kọ́ rè tẹ́ ń darapọ̀ mọ́ kọ́ ni, ẹ bá wa subscribe, kẹ́ like, comment, kẹ́ share, ẹ lè máa jẹ àǹfààní content nígbàkúgbà lóòrèkóòrè tá a bá fi létí, ẹ lè máa fi ṣọgbọ́n ìmọ̀ àti ògẹ́ mi sọ pé fídíò wọn lẹ̀ tá a máa play fún yàtọ̀ ọ̀pọ̀lọpọ̀ evidence tá a kó wá lóríṣiríṣi. Fídíò náà rèé, ẹ̀ẹ́dẹ́ ká jẹ́ gbádùn ẹ̀.
Àwọn ò ní sọ̀rọ̀ tí ọmọ aráyé máa bú wa lé lórí. Ọ̀rọ̀ mi máa pín gan, ọ̀rọ̀ mi máa pín gan. Ìtọ́ ẹ̀ mo ìfẹ́ kẹ́ bá mi ṣí ẹ̀ ṣe rí. Alákọ̀ọ́kọ́, níbi tí ọ̀rọ̀ mi ń lọ, mo kọ́kọ́ fẹ́ sáré dá sí ọ̀rọ̀ Barryshowkey. Mo mọ̀ọ́mọ̀ má forúkọ yẹn síbẹ̀. Mo kọ́kọ́ fẹ́ sáré dá sọ̀rọ̀ yẹn tó ti yé yín. Ẹ rí pé ẹ rí nǹkan tí mo ṣíà lórí Bàrímadé lánàá. Lady yẹn sọ̀rọ̀, ó sọ̀rọ̀ dáadáa. Barryshowkey sọ̀rọ̀ níwọ̀nba tọpọlọ tiẹ̀ náà gbé gẹ́gẹ́ bí àgbàlagbà. Ṣe rí èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi ò ní blame kankan tí mo lè blame anybody, but ṣe rí ọ̀rọ̀ lé ó yàtọ̀ sọ́rọ̀ ọ̀tá. Àmọ́ ìdí tí Bàrímadé tó fi dá ọmọ bàbá ẹ̀ lóhùn, ó ní pé ọmọ bàbá ẹ̀ gbọ́rọ̀ síta. To God who made me, mo láago Barryshowkey lọ́wọ́ o. Bọ̀ṣẹ́ ní nǹkan kan wà tó yẹ pé tó o bá pèèyàn sí kọ̀rọ̀ nígbà míì, tó bá bá sọ̀rọ̀, the deal have been done. Wọ́n ti ṣe, wọ́n ti ṣe ná. Mo fi Ọlọ́run búra, I wasn't even happy pẹ̀lú voice tí mo gbọ́, pẹ̀lú nǹkan tí Barryshowkey sọ yẹn. Ọ̀rọ̀ yẹn pọ̀, àmọ́ ọlọ́rọ̀ lọ̀rọ̀ yé o. Ọ̀rọ̀ yẹn pọ̀ gan-an. Ó níbi kan tí mo ti rí kíní yẹn, then I make a comment. Ṣé wàá rí ọ̀rọ̀ tí mo fẹ́ dá sí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ, mi ìmọ̀ọ́mọ̀ gbé sókè ni ọ̀rọ̀ Barryshowkey, Bàrímadé, Saheed Òṣùpá, Barrister àti Taye Currency. Ṣe rí nǹkan kan tí mo mọ̀ nílé ayé yìí, I make a comment níbì kan nígbà tí mo kọ́kọ́ gbọ́ kínní yẹn. Èmi ò gbọ́ tẹ́lẹ̀, máa wò pé ah, èmi ń béèrè lọ́wọ́ ọ̀rẹ́ mi tó send ẹ̀ sí mi pé ṣó ṣẹ̀ṣẹ̀ ṣe kínní ni? Wọ́n ní kò ṣẹ̀ ṣe, pé latest ni. Ẹ̀yin èèyàn wa, ṣe rí, there is a lot of things tó yẹ ká wà very very careful fún. A lot wà tó yẹ ká wà careful fún lórí ayélujára yìí, even including myself, including myself. Tẹ́ bá wò, ẹ rí i pé mo ti stop púpọ̀, mo ti stop, mi sọ̀rọ̀ dàbí alára. And the reason you guys don't see me, tẹ́yìn èèyàn mi ò fi rí mi kí n máa sọ̀rọ̀, àwọn kan nígbàgbọ́ wípé if Ààrẹ Almaroof is doing show, Ààrẹ Almaroof is doing show nítorí owó. Kò ní yẹ anybody tó bá nírú àwa yìí, nítorí owó la ṣe ń ṣe show. Àwọn blogger kan wà tó yẹ pé iṣẹ́ tí wọ́n ní confam ni pé iṣẹ́ tàwọn nìyẹn, wọn lọ́nà míì. Ṣe rí àwọn kọ̀ọ̀kan wà tó yẹ kí a mójútó àwa ọmọ Yorùbá. Íńtánẹ́ẹ̀tì ló máa padà báyé wa jẹ́ gbẹ̀yìn. Ó fọlọ́run búra, kò sí nǹkan tó ní kálukú wa ń sọ tí ò sí ní record, even despite pé Facebook tí wọ́n ti regulate kíní yẹn pé after 30 days wọ́n máa delete ẹ̀. Àwọn kan ń pick àwọn àárín kan tí bá ṣe mistake kan bẹ́ẹ̀ ń sìn, àárín yẹn ló máa pick. Ẹ má jẹ́ ká máa wo tí èèyàn bá sọ̀rọ̀ 100% tó wá ṣe mistake 1%, mistake 1% ẹni gbogbo ayé máa gbé kiri o. Ah, tó bá gbọ́ nǹkan tá ààrẹ sọ bọ́, gbogbo àwọn nǹkan tí mo ti sọ láti ìbẹ̀rẹ̀, wọn ò ní gbọ́. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin ọmọ bàbá mi, ẹ jẹ́ á stop ẹ̀. Ẹ tiẹ̀ tí wàá fi Yorùbá tá a jẹ́ yìí, ẹ tó wá fi kàkà tó yẹ kí orúkọ yẹn fi da, ẹ tó wá fi bà orúkọ wa jẹ́ sí ni, most especially on TikTok. That's why tí mo ṣe back up. Ọmọ ìyá mi, ọmọ bàbá mi, kí ni ìwọ fẹ́ gbé ṣe nílé ayé ẹ? Kí lèmi fẹ́ gbé ṣe nílé ayé ẹ? Ìwọ tó ń wò mí, kí ni motive ẹ gangan lórí íńtánẹ́ẹ̀tì? Ṣé kò wábẹ̀ kó bà tẹni ẹni jẹ́ ni, tẹni ẹlẹ́ni jẹ́ ni? Ṣé kò wábẹ̀ kó mú comment tó máa sọ ẹni tó sọ̀rọ̀ yẹn lólórí burúkú? Ṣóun ló wà fún? Ọ̀pọ̀lọpọ̀ wa Ẹlòmíín lo oògùn, but wọ́n ti skip medication wọn, wọn ò ní lò lásìkò. Kí ni yóò ń ṣe èébú? Kò ń ṣe èébú. Tí bá ní problem kan sí, definitely doctor máa fún mi ní oògùn, ó máa prescribe oògùn fún mi. Á ní, "Moruf, oògùn yìí ló báyìí o, láàárọ̀ àbí láàárọ̀ àtalẹ́, àbí láàárọ̀ nìkan, àbí láàárọ̀ àtọ̀sán, àmì mi afternoon." Tó bá ní kí n lò for 30 days, tí n bá lò for 15 days tí mo stop láti má lò mọ́, á worry mi. Kí ni ẹ̀ ń worry ọ̀pọ̀lọpọ̀ lórí internet? Internet yìí dẹ̀ ti ṣe nǹkan tó dáa fáwa ọmọ Yorùbá. Kò jẹ́ kí most especially àwọn ìyàwó wa àtàwọn ọkùnrin kan tó ní high blood pressure, kò jẹ́ ká ní mọ́, because gbogbo àwọn boys tó ń fọ́ síta, tó ń ṣe jokes, tó ń ṣe oríṣiríṣi fún wa, wọ́n jẹ́ kí kíní yẹn tó dáa. Àmọ́ kí ló wá dé tó jẹ́ pé gbogbo nǹkan tó bá ti wá fẹ́ ṣẹlẹ̀ ń sìn, internet àti Facebook ló ń parí ìjà fún gbogbo ọmọ ìyá àti bàbá? Mi rò pé get mi. Ẹni tí ta bá ti wá fẹ́ ṣe láyé yìí sìn, internet ló ń parí ìjà fún wa. Ẹ rí ọkọ tìyàwó, Allahu Akbar, ẹ rí ọkọ tìyàwó, ọkọ àtìyàwó máa jà nínú ilé. Kẹ́ tó mọ tó ṣẹlẹ̀, internet ló máa bá a parí ẹjọ́. Ọdún wo la fẹ́ ṣe yẹn dà o? You probably come here and mention and kẹ́ bú mi o, èmi ò kí àyẹn ti mọ́ra bọ̀. Òdodo ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yẹn gangan o ni mo fẹ́ kó gbọ́. Ẹni ebú tí ò bá wù kó fẹ́ bú mi, tí ẹ̀ kọ́kọ́ sọ bóyá wàá grab nínú ọ̀rọ̀ mi. Ọdún wo lọmọ Yorùbá fẹ́ ṣe lè dá? Gbogbo nǹkan tá à ń ṣe ló ní record. Ọ̀rọ̀ tẹ́mi náà ti sọ tí mo ti fi against àwọn èèyàn, ó ní record. Tó bá di ọjọ́ tọ̀rọ̀ ẹ̀ bá máa yọ, wọ́n á fà á jáde fún mi pé ọ̀gbẹ́ni, nǹkan tó sọ ń gbà ilé lè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wa tó ti dàgbà, tó ti wà ní age of 40, 45, 50 years, wọ́n máa borí sórí íńtánẹ́ẹ̀tì, wọ́n á máa fi gbogbo private part wa ara wọn hàn. Ìmíì tí ò bá tiẹ̀ fìyà mọ̀ pé ẹ̀ hàn, gbogbo nǹkan tí obìnrin ọkùnrin ní ẹ̀ ti kó síta. Íńtánẹ́ẹ̀tì ló wá ń comment. Àní kẹ́ má jó lórí íńtánẹ́ẹ̀tì o, àní kẹ́ má wà happy bọ̀. Kí ló dé tí obìnrin táwọn obìnrin máa bọ́ta, kò tiẹ̀ tún wá ṣe àwọn ọmọdé mọ́, àwọn àgbàlagbà náà ti wá bọ́ta, wọ́n wá ń yìdí, wọ́n ṣe 360 camera, ẹ̀ ń ṣòṣì, ẹ̀dẹ̀lẹ̀ ń yọ̀. Ẹ̀ tó bá bá wínú wọn kó bọ́ta kó ṣe ṣò bọ̀, máa ṣe ṣò yẹn, kó lo parable kan dárúkọ mi kí n lè fún ẹ tán. Ọ̀rọ̀ tí mo wá fẹ́ sọ gangan ni ọ̀rọ̀ Bàrímádé àti Bàríṣókì. Ọ̀rọ̀ ẹ̀ kọlu Saheed Òṣùpá, ọ̀rọ̀ ẹ̀ kọlu Pàṣọ, ọ̀rọ̀ ẹ̀ kọlu Taye Currency, ọ̀rọ̀ ẹ̀ kọlu Òbésèré. Bàríṣókì, brother mi, èmi ò bá ní kíkiní tó pẹ́, bóyá tó bá tún lè ní kí àgbàlẹ̀ tún ṣe another interview fún ẹ, kó rebrand ọ̀rọ̀ yẹn láàrin èmi àti àtọ́lọ́run àtàwọn tó wù wá. Ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù, ọ̀rọ̀ yẹn pọ̀. Kò sí ẹni tó wà láyé yìí nínú gbogbo wa, o kọ́ṣẹ́ olórin ni o, bóyá mẹkáníìkì ló kọ́ ni o, bóyá télọ̀ ló kọ́ ni o, bóyá ṣe bàràdà ló kọ́ ni, wọ́n máa kọ́kọ́ rún ẹ ṣẹ́. Àwa yìí náà ṣerú ẹ̀ rí, no be dem say. A lè sọ nǹkan tá a ti fi ilé ayé wa ṣe kékeré. So ẹni tó bá fẹ́ firú ẹ̀ búrú àwa yìí ń sìn, èèyàn yẹn kàn deceive ara ẹ̀ ni, because ìwọ ẹni tí wọ́n bá bí láti kékeré tó jẹ́ silver spoon, tí ò ṣe pé bóyá àwọn ẹbí ẹ lówó láti lẹ̀ ṣe wá fẹ́ gbọ́, ọ̀pọ̀lọpọ̀ lẹ́bí ẹ lówó láti kékeré tó fi owó ọlá owó tọ́, but at the end of the day, ìyà ló padà jẹ lọ́jọ́ iwájú. Bá ṣe kọ́ nìyẹn. Ọlọ́run ti kó àwọn kan, ànábì kan làwa náà bá yẹ wàyí o. Àwọn àfáà ló lè sọ, àwọn àfáà gidi ló lè sọ. Ànábì kan làwa náà, nítorí pé àwa náà à ń kẹ́ ẹ̀kọ́ tá à ń gbọ́, adẹ̀ ń kọ́ fáwọn ọmọ aráyé. Ẹlòmíì wọ́n bí ẹ, mo mọ àwọn tó jẹ́ pé ńgbà tá a lọ school, ọmọ olówó ni wọ́n, wọ́n wá ń fi mọ́tò já wọn lẹ̀ ní school ni, wọ́n á tún wá fi mọ́tò gbé wọn. As soon as tí aago 2 bá ti lù báyìí, wọ́n ti wá gbé wọn. Àárọ̀ báyìí wọ́n máa gbé wọn wá. Kódà wọ́n tún ní driver tó tún máa gbé lunch wọn wá.
Lunch tó máa jẹ, á gbé wá bá wọn school. Ṣe é fẹ́ gbọ́? Wọn ń ṣe ẹnì kankan mọ́ sìn ní ìfiyọ̀ wọn. Kódà wọ́n tún ń wo àwa tá a jẹ́ ọmọ àtàpátá dìde yìí, àwọn ọmọ aláìní nǹkan nígbà yẹn, wọ́n ń wò wá ní. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí àkíní. Àwa tá a lẹ pa, tá a ń lẹ bàtà, tá a ń lẹ bàtà slippers wa, wọ́n wò wá lẹ́ni ni. Àwa tó jẹ́ pé a mú kí náà pé a mú ṣòkòtò tá a máa wọ̀ lọ school, a máa lẹ́ lẹ́yìn lọ́nà mẹ́ta. Àwọn olówó tó ń fi mọ́tò gbé lọ́dún náà lọ́hùn, mo fi Ọlọ́run búra, wọ́n wò wá sí ni. Ó ti yé yín. So tá a bá wá wo gbogbo nǹkan báyìí, gbogbo ẹ̀ ló yẹ ká fi ní sùúrù. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní Barisókì sọ tó ta sóṣùpá bọ́. A lè blame Barisókì, a lè blame Òṣùpá, torí Òṣùpá gan wọn lẹ plaster mọ́ lẹ́nu. Tó bá máa fún lóhùn, á fún lóhùn. But ibi táwa ti lè blame ẹ ni pé èèna ó ní irú the kind of, in short, Àgbàlẹ̀tù gan gbọ́dọ̀ be careful pẹ̀lú àwọn question tó máa ń béèrè. Ẹ̀yin yẹn, bá mi ṣí àkíní, torí mo fẹ́ kó dọ́dọ̀ wọn. Àwọn question kan wà tó lè dalé ayé rú, ẹ má máa béèrè ẹ̀ lọ́wọ́ èèyàn. Tẹ bá ṣe ń tàbí fúrú mi yìí sìn, tí wọ́n bá bí mi question tó mọ̀ pé ó lè gbé mi bá gbogbo òlú tìlú máa fi ètì mi, màá kọ́kọ́ rò ẹ wé ìfúbẹ̀ yẹn, ẹ fún mi question mi. Kò sí nǹkan wọn múyàn sí náà. Irú ìlú tá a wà yín sìn, kódà tó bá ṣe nǹkan tí ọlọ́pàá bá mú ẹ, tó bá bí ẹ question, tó bá ní "I don't want to answer," wàlẹ́ ọlọ́pàá yẹn máa lọ ni. Mi ò fẹ́ dáhùn. But the worst scenario, a ní ká pàdé in court. Wà wá ti bàjẹ́. Bọ́mọ wa àti boyfriend ń jà, orí íńtánẹ́ẹ̀tì náà ti bọ́ wá parí ẹ̀ lórí TikTok. Ọkọ àti ìyàwó tó bá fira wọn lẹ̀, orí TikTok náà ti bọ́ wá parí ẹ̀. Ẹ̀gbọ́n àtàbúrò tó bá jà lásán, tó gbọ́kọ ara wọn, orí TikTok. Ẹjọ́, torí Ọlọ́run, ṣé wọn ò ní family nílé mọ́ ni? Kò yé mi ni mo ṣe ń béèrè o. Ṣé àwọn èèyàn ò ní family? Family wọn ò sí mọ́? Ẹ jẹ́ ń yọ̀gùn mi kó má mọ̀ kígò yẹn má máa dì sí, kó má rò pé mo tẹ̀ ti gbàgbé, torí bí ṣe wọnú ilé ni mo jókòó. Ṣé àwọn èèyàn ò ní family? Wọn ò ní family ní, wọn ò ní family mọ́ tó lè bá wọn mójútó àwọn nǹkan tó ń kọ̀ sí wàhálà ní ìdílé? Ó ṣe wá jẹ́ pé ọ̀rọ̀ ẹbí àtẹbí tá a bá ti rí lórí íńtánẹ̀tì àti ìgbádùn, ọkọ tìyàwó tó ti bímọ mẹ́ta fúnra wọn, tẹ bá máa mẹ́jọ lọ, ẹ gbé lọ sórí TikTok. Àwọn tí ò tú ọmọ yín, wọn a máa bí yín ní question wèrè, most especially ẹ̀yin obìnrin, ẹ̀yin ìyàwó. Ẹ jẹ́ kó rí yín pé ẹ lo 36 yín kẹ́ tó máa gbé ọ̀rọ̀ wá. Ọ̀rọ̀ tẹ́ ẹ gbé wá sórí íńtánẹ̀tì, at the end of the day, ó lè parí. Íńtánẹ̀tì ò ní bá yín parí ẹ o. Ẹ wo ìgbà tí Mohbad ti kú, bó ṣe ń lọ báyìí bẹ́ẹ̀ náà padà wá, bó ṣe ń lọ báyìí bẹ́ẹ̀ náà padà wá. Bọ́ ọdún wo, ìgbà wo làwọn agogo fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn dà? Àwa lè ti torí pé àjọ ọmọ Yorùbá, kó wá jẹ́ pé Yorùbá ara wa, àwa náà la ń ba yé ara wa jẹ́ lórí íńtánẹ́ẹ̀tì. Ó ti wá mọ́, kò mú ẹnì kankan mọ́ sí i, ó ti wá lẹ̀pọ̀ mọ́ gbogbo wa pátá. Gbogbo wa pátá la wá ń ṣe. Kò síbi tẹ́ máa dé sí i, ẹ máa rí gbogbo ọmọ Yorùbá ń bẹ̀. Ẹnì kọ̀nà báyìí, àwa yìí náà ni. Ní ẹ mo gbọ́ nǹkan tí ẹ àwọn tí ò sí nílé ọkọ ló ń bá wa bà wọ́n, ló ń bá wọn parí ìjà àwọn tó wà nílé ọkọ. Ìkíní yẹn gangan ni point tí ó tó ní mí lára. Ẹni tí ò sí nílé ọkọ, ó ń bẹ̀yìn tẹ̀yìn wà nílé ọkọ parí ìjà. Ẹ rí obìnrin mi at 53, á gbé case lọ sọ́dọ̀ ọmọ 30 years old. Ọmọ 30 years old á máa bí ní àwọn dumb question. Báwọn ọmọ mi ṣe máa gbé, "You dumb, dumb question." Àwọn question tó gbọ́dọ̀ máa gbọ́ lọ́wọ́ tí ọmọ tó bí ẹnu á máa bí ẹ́ question lórí internet. Èyí náà dẹ̀ máa dáhùn. Tí nǹkan bá ti ṣẹlẹ̀ tà ṣẹlẹ̀ pàrà báyìí, "I have evidence" lẹ́ máa pa kẹ́tọ́ mọ tó ṣẹlẹ̀. Wọ́n ní allege kinní kan, allege ní o, allege ní. Kí ló dé tẹ́ ẹ̀gbọ́n tẹ́ jẹ́ kó rí yín pé?
Èmi ò lè báyọ̀ já sí kẹ́ expect mi àbí kẹ́mi àtìyàwó mi ní problem, Ọlọ́run ní jẹ́ kí wá gbé wá sórí íńtánẹ́ẹ̀tì nítorí pé kẹ́ lè parí ìjà fún wa. Ẹ jọ, sense wo nìyẹn make? Ó kàn béèrè ni o, mo rí Hamzat Kọ́láwọlé, sense wo nìyẹn make? Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ nínú wa, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ Yorùbá, àwa tí ń sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀, a máa máa continue láti máa sọ because the more tá a bá ṣe ń sọ, ẹni tó bá pick á pick ẹ̀. Ẹ wo àwọn ọmọdé, ẹ wo ọmọ 20 to 25, 30, 30, 35 years nísìn. Ok, ẹ wá expect pé káwọn ọmọ táwa ní, tẹ bá rà àwọn ọmọ òsì tí wọn tètè lọ́kọ, gbogbo ìgbà táwa kéré, táwa wà ní 20, 30, sáré fáwọn ìyá wọn. Tẹ bá wọn ọmọ òsì, wọn máa ní àwọn òfò ọkùnrin kankan tó kàn máa tó máa da àwọn lẹ́mìí gbóná. Àwọn ọmọ yẹn gangan ò fẹ́ lọ́kọ, àwọn ọkùnrin gangan ò fẹ́ níyàwó, because most obìnrin tó wà ń gbòòrò sí, wọn ò date ẹnìkan. Wàláì, wọn ò date ọkùnrin kan, wọ́n date oríṣiríṣi series of men náà date. Ìkan dẹ̀ máa máa kú, ó máa máa náwó fún wọn báyìí. Wọ́n á dẹ̀ mú owó títí ẹ tó ń ná fún wọn, wọ́n á dẹ̀ máa lọ kó fún ọkùnrin míì nítorí pé kò love ẹ. Why are you taking money from the guy in the first place? Ẹni tó ń gbowó lọ́wọ́ ẹ̀ yẹn, ó máa bá sun o. Boyfriend bíi méjì tó ní, including yẹn tó fi pé mẹ́ta, àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà máa máa gorí ẹ o, wọ́n máa máa sanwó sí ẹ lábẹ́. Irú ìgbé ayé wo nìyẹn? Kò tún wá ṣẹlẹ̀ lórí ọmọ kéékèèké mọ́ o, àwọn àgbàlagbà náà ti ń ṣe. Ẹ̀rọ tó wà ní age of 40, wọn ò lè nà ká fáàrí wọn sókè wípé manfred kan làwọn ní, àfi kó wọlé báyìí láti ọ̀dọ̀ ilé, kó wọlé sọ́dọ̀ ilé, kó wọlé sọ́dọ̀ ilé. Ìtòrí ẹ̀ lẹ́ máa rí oríṣiríṣi prank, lẹ́ máa rí oríṣiríṣi prank míì tá a máa rò pé bóyá irọ́ ni, òótọ́ dẹ̀ ni. Ìmí a máa rò pé òótọ́ ni, irọ́ ni. Pọ̀ pẹ̀lú ẹ̀nu àwọn èèyàn wọ ò fi ọpọlọ sí kinní yẹn. Let me go back to ibi tí mò ń lọ gangan. Advice mi fún Barryshowkey, tá a bá máa sọ̀rọ̀ tẹnu ò bá ní fàya, èèyàn ò gbọ́dọ̀ gbèjẹ́ nìkankan nú ọ̀rọ̀ wọn, nítorí pé Barryshowkey ló mọ nǹkan tó rí. Tó ti bá ní kí n sọ̀rọ̀ bíi bákan, àwọn èèyàn á ní mo ti tún gbìjà alágbájá. Bọ̀ kí n tó blame Barryshowkey, ìwọ̀nba lèèyàn máa ń sọ̀rọ̀ lórí net o. Brother mi, with due respect, mo lè ju ẹ lọ o lóòótọ́, but èèyàn gbọ́dọ̀ respect ẹ because baálé ilé ni ẹ. Barimade, with due respect o, mo lè ju ẹ lọ lóòótọ́ o, but èèyàn gbọ́dọ̀ respect ẹ nítorí ìyáálé ilé ni ẹ. Ẹ jọ, ẹ wo ti bàbá wa Síkírù, ẹ̀yin nìkan kọ́ ni Barrister bí o. Gbogbo àwa yìí, ọmọ la jẹ́ sí Barrister. Nǹkan kò ń yí ọ̀pọ̀lọpọ̀ nù wa. Kò dìgbà tó bá yẹ pé ẹni tó fokó díẹ̀ bíyàn náà ń pè ń bàbá. Ọlọ́run, ẹ wo sample tíyàwó mi bá lọ ọmọ bì kan tẹ́lẹ̀, bóyá ọkùnrin yẹn ṣe wèrè kan àbí nǹkan tó ṣẹlẹ̀ ń sì tó yẹ pé àwọn ọkùnrin mi á kàn dump ọmọ sọ́dọ̀ obìnrin mi, wá sọ obìnrin yẹn di single mother. Tóbìnrin yẹn bá lọ́kọ míì, tọkọ yẹn wá ń take care ọmọ yẹn, ó ti ní process, ó ti wà process sí ọmọ yẹn pé gbogbo nǹkan kan tí ó bá máa ṣe lórí ọmọ yẹn ló ń ṣe. Á ṣe anything fún ọmọ yẹn nítorí pé ó ń fẹ́ màmá ẹ̀. Primary irú àwa yìí sìn, a lè fọwọ́ ẹ̀ gbá yà. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló wà ní ọkọ tó yẹ pé ọmọ ẹ̀, ẹni ẹlẹ́ni ló máa tọ́jú ẹ̀ dàgbà. Ẹni ẹlẹ́ni ló tọ́jú àwa dàgbà. Ẹni tó tọ́jú mi ò ṣe bàbá tó bí mi lọ́mọ. Tá a bá débi ọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ. Mo ti sọ so many times, bàbá yẹn bàbá ni. Tó bá tún ní kọ́ lọ mú bàbá wá, bàbá tún ni. Tó bá tún ní ẹ lọ pe bàbá wá, Alhaji Salau Lákínyẹmí, bàbá ni. Ọ̀pọ̀lọpọ̀ dèní ní àdúgbò tí mo ti dàgbà, wọn mọ̀ pé bàbá yẹn kọ́ ló bí mi. Bàbá tèmi ti kú tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́. Ni mo ṣe máa ń sọ pé ìwọ tó o bá ní bàbá, tọ́jú bàbá ẹ̀. Ìwọ tó o bá lòbí láyé, ìsáídà ìyá àbí bàbá, tọ́jú ẹ̀. Ṣèbáwa ti dàgbà ń sìn, táwa náà bá ka méní méjì ń sìn, a máa pé 60 years lọ́jọ́ orí, tá a fi kún, tá a lè yọ kúrò.
Àwọn àbúrò ta ní gan ti wà ní 54, 55. Ẹjọ́ tó rọ lọ́hùn, ibo la wá lọ ní ayé? Bàbá tó tọ́ èmi kọ́ ló bí mi. Ọmọ ọdún 1 ni màmí ti gbé mi wá fẹ́ bàbá tó tọ́ mi. Ibẹ̀ ni mo ti dàgbà, ibẹ̀ ni mo ti lọ léèwé, ibẹ̀ ni mo ti sọmọdé, ibẹ̀ ni mo kódà tó bá ń bi àwọn èèyàn ládùúgbò sí pé ta ni bàbá mi, wọ́n máa rò pé bàbá yẹn kọ́ ló, bàbá yẹn ló bí mi ni. I will tell you a little bit story. When I was 9 years old, 9 to 9 or 11 years old. Ẹ má bínú pé rí mi látijọ́ yìí, bọ̀ ṣe ní èní tẹ́ rí mi náà, ẹ jẹ́ ká jọ rub mind, ẹ dẹ̀ bá mi ṣí àkíní. Oníkálukú máa grab títí ẹ̀ nínú ọ̀rọ̀ yìí o. Bóyá 9 àbí 11 years ni mo wà ni mo tó notice pé Alhaji Salau Katu, kọ́lọ̀ ń fọ̀run kẹ́ bàbá yẹn, kọ́ ló bí mi lọ́mọ. Bọ̀ àwọn ará àdúgbò mọ̀. Kò ń ṣe gbogbo orí ọkùnrin ni ò pé bẹ́ẹ̀ yẹn. Obìnrin ṣe máa sọ pé kinní kan tí o bá fẹ́ single, tí single mother àbí single mom àbí kílẹ̀ máa ń pè, tẹ́ ẹ bá fẹ́ ọkùnrin tó jẹ́ pé ó ti marry tẹ́lẹ̀ àbí tí ò sí tó jẹ́ pé kò tí ì marry tẹ́lẹ̀, tẹ́ ẹ bá gbọ́mọ wá, ẹ má jẹ́ ká máa dúró de pé dandandandan. Ọkùnrin mọ ẹ̀tọ́ ẹ̀ tó bá hùwà tó dáa nínú ilé. Allahu Akbar. I went to primary school in Oyo. I went to primary school in Lagos. I went to secondary school in Oyo. The same thing in Lagos. Tí mo fi mọ̀yàn left and right nìyẹn. Mo lọ pé 11 ni, 11 ni mo lọ pé, mo mọ̀ pé 9 kọ́, mo lọ pé 11. Tòró dàbí pé mo ti fẹ́ jáde primary school kí tó mọ̀. Ọlọ́run bá mi fọ̀rún kí Alhaji Salau. Ah, nǹkan ti lọ, èèyàn ti lọ́nu ilé yẹn. Àbúrò ti lọ, bàbá ti lọ, ìyá gan ti lọ. Kí wá ló dé tó yẹ pàwọ́ ọmọ Yorùbá ní dúró déédéé? Ẹni tó bá tọ́jú wa ní bàbá, ẹ gbàgbé. Bàbá mi àfọkò díẹ̀ bí ẹlẹ̀ kò wúlò, kò jẹ́ nǹkan kan. Ìmí ìkéde ṣe pé kò wúlò, Ọlọ́run ò fún lówó ni. Ọlọ́run ò pín ọlá kan ẹlòmíì, Ọlọ́run kan dá wa ni. Àwọn tá a wà ń lo òyìnbó kò ṣe mímọ̀ ṣe wa mẹ́. Bẹ́ẹ̀ ni mímọ̀ ṣe wa kọ́. Grace God lọ́lọ́run fi gbé oníkálukú débi. Mo ti sọ story mi bí ṣe délùú yìí. Wọ́n tún fi ń bú wa náà ni pẹ̀lú báyé sọ́tò, wọ́n tún fi bú wa. Ìpè ẹ̀yìn kan ẹ̀ ṣìbí lọ́tì lẹ gbé wọ̀lú. Nígbà tá a gbé lọ́tì wọ̀lú tí mi lọ tò, tí mi ṣe lọ kó fún 400 kó gbá mi, tí ó ṣe pé mo ṣe lọ tòwé, tí mo jókòó ní ṣọ́ọ̀bù mi jẹ́jẹ́, tí mo ta tẹ́tẹ́, tí tẹ́tẹ́ dẹ̀ gbé mi délùú òyìnbó. Mo ta lákọ̀ọ́kọ́, wọn ò fún mi visa. Àwọn èèyàn pọ̀ lórí ibi ìtàn mọ̀. After 5 years mo tún ta, mo ṣẹ̀ tún jẹ. Ṣé Ọlọ́run ò kádàrá mẹ̀bọ́n mi ni? Ẹ̀yin yẹn jẹ́ ká máa rorí pẹ̀lú ọ̀rọ̀ wa. Èpè ẹ àyàjà tó tẹ̀ tí wàá lóyìnbó yẹn, ààrẹ àmàrúfù yẹn, èmi ò ṣègbéraga sí yàrá yẹn níbo torí mi ìbọn ẹ ò dẹ̀ lè bọ́ mi. Ẹbí mi ni mò ń bọ́. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀, ẹlẹ́ẹ̀kejì ló mú mi délùú yìí láti 20 something 30 wà. Kí n má fo ọ̀rọ̀ tí mò ń sọ. Aláàjì yẹn, bàbá wa Sàláò Aláàjì, ìjọ náà mo ṣáà wò pé àwọn àbúrò mi tó tẹ̀lé mi, àmúgbò orúkọ last name wọn yìí yàtọ̀. Mo ti sọ̀rọ̀ yìí rí fẹ́ẹ̀ tẹ́ bá jẹ́ old fans mi, wọ́n máa repeat ẹ̀. Ẹ rí i pé mò ń gé ọ̀rọ̀ yẹn kó lè lọ bọ́ ọ̀rọ̀ tí Bàrí máa dé àti Bàrí Ṣókì tọ́jọ́ ń sọ ni. Allahu Akbar. Mo wá rí orúkọ tó wà lórúkọ àwọn àbúrò mi méjì tó tẹ̀lé mi. Ọlọ́run bá mi fọ̀run kẹtáyé. Àbúrò mi yẹn náà, Táíwò yẹn, ó ṣe kú ni, ó ṣe kú ní last month ni. Kí last month bí this month. Àwa adé, ó dé láti school, èmi náà dé, a gba report wa láti school. Òun dẹ̀ mọ̀wé dáadáa jù àrú àwa yìí lọ. Àwa yìí bí ọ̀rọ̀ wo jọmọ́ bí ká máa ṣe jàgídíjàgan, but still yet náà I repeat class. Mo ṣàwò ní mo á gbé, mo ní Aláàjì, ah, àgbàlagbà ṣá, Ọlọ́run àfọ̀rùn ké bàbá yẹn lẹ́ẹ̀kan sí, Ọlọ́run àtúfọ̀rùn ké bàbá yẹn. Ilé àfáà ní ilé tèmi ti dàgbà. Àdúrà tí bàbá yẹn ń ṣe inú ilé yẹn, ah, orí mi dẹ̀ wú. Ọmọ òun náà bí nínú ilé yẹn tí ò tí ì délùú òyìnbó ó lójú. Tá a bá ní tí ò tí ì délùú òyìnbó lè jẹ́ iyọ̀ kan àbí méjì. Tá a bá dẹ̀ kára ní méní méjì tí bá bẹ̀rẹ̀ sí ní ká tó 16, àti tí ò ń sọmọ bàbá, àtọmọ ẹ̀gbọ́n bàbá, àtọmọ àbúrò bàbá, Nínú ilé wa lákìnyẹmí ni. Èmi ò yọ̀rọ̀ yìí sọ. Tó bá yẹ pé búburú ni bàbá yẹn ṣe fún mi nígbà náà ni bí ṣe máa wá bí láti máa sọ̀rọ̀ ń sìn bọ́dún mi ní sọ, nítorí pé ọpọlọ wà lórí tiwa, àní gbérù ẹ̀ jáde, àní sọ láyé, a máa dákẹ́ ni. A lè sọ láàrin ara wa, àní sọ lórí íńtánẹ́ẹ̀tì. Alájì, kí ló dé tó jẹ́ pé orúkọ tèmi fi wà ní tèmi fi ń jẹ́ Yẹ̀kínì, táwọn àbúrò mi ń jẹ́ Sàláò? Ọ̀rọ̀ yìí ló débẹ̀ o. A lè rẹ́ni tó máa gbé lọ fún àwọn ọmọ Sàláò kan ní mò ń bú wọn, mi ò bú wọn o, lórí ibú lẹ́lòmíì wọ́n á ti ẹ̀gbọ́n tí mo wí. Bàbá, kí ló dé torúkọ wọn ṣe yàtọ̀? Ah, bàbá yẹn dẹ̀ pè mí bí àgbàlagbà. Bàbá yẹn ni Mọ̀rọ́fù sórí àwọn tó ń jẹ́ Sàláò yẹn, orúkọ tèmi ni. Sórí bàbá tó bí èmi, bàbá tó bí èmi gangan, orúkọ tiẹ̀ ni wọ́n ń jẹ́, torí wọ́n jẹ́ ọkùnrin àgbà. Yàrá mo dẹ̀ lọ́kùnrin tó tún jù mí lọ o, òun ò sílé, òun ò bá wa gbé Èkó rárá, sómi tẹ̀ ronú lọ sọ́dọ̀ títí ẹ̀ rárá, torí mi fi bẹ́ẹ̀ rí òun dàbí alára àwọn ògbélé. Mo ṣe gbà sí bàbá lọ́wọ́ nìyẹn. Ọdún yẹn gangan ni mo mọ̀ pé bàbá yẹn kọ́ ló bí mi. Oṣù 6 sígbà yẹn, incident kọ́kọ́ ṣẹlẹ̀ ni tí mo ṣe bàbá. Bàbá kọ̀ pa àwọn èdè kan fún mi ni bí ṣe kọlu sí mọ́ sí mi nìyẹn. N bá lọ bá àmà. Nígbà tí mo bí lákọ̀ọ́kọ́, mo bí lẹ́ẹ̀kejì, ìgbà tí mo bí lẹ́ẹ̀kẹta, ìyá bá bú sígbè. Kí ló ṣẹlẹ̀? Ọmọdé ṣe mọ̀ pé ọmọdé dẹ̀ ni mí, ọmọ 11 years, kí ni mo mọ̀? Mi tẹ̀ tí pé 11. Màmí kẹjọ rojọ́ fún mi. Ó ní báyìí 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 báyìí, bàbá rẹ kọ́ o, bàbá ẹ̀ ní lágbájá, nǹkan báyìí ló ṣe bàbá ẹ̀ tí bàbá ẹ̀ fi kú o, báyìí báyìí báyìí. Ah, tèmi ti ń rò pé ilé bàbá Sàláù gangan nílé bàbá mi, kíyà tó wá náwó gan mi, tó mú mi délé bàbá mi, tó mú mi láwọn ẹbí mi lọ́wọ́. Àlè rẹ̀ tó ní tọ́ àárọ̀ àwọn kan tó bá ní ọmọ àlè ní ọmọ Fúlàní ní àwọn dèdè nì tó yẹ pọ̀rọ̀ tá a bá sọ òun náà fi ṣe ṣó wọn ò rí ṣó ṣe mọ́, àfi kẹ́ ẹ sọ̀rọ̀ kan gán ọ̀rọ̀ yín. Ẹ̀yin náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin náà wá wo àárín yẹn, ẹ wo àárín yẹn. Bàbá ńlá ti máa sọ fún mi pé orúkọ bàbá àwọn ni Yẹ̀kínì. Ah, bí ṣe gọ́ nìyẹn, àsọmọdé. So ẹjọ́ a nídìí láti máa ọ èèyàn kan máa lè ní ọmọ kan ní lóòótọ́ lóòótọ́ kí ni ẹ̀ ń jáde káàkiri wà látàláì. Ọ̀pọ̀lọpọ̀ nu wa tá a lò pọ̀ ọmọ kan ní wọ́n mú àlè lẹ́lòmíì, kò dẹ̀ sálẹ̀ níbì kan, ọmọ èèyàn míì ni wọ́n ní ká máa pè é. Kò ṣe bàbá ẹ̀ ló bí ẹ, ẹlòmíì ní bàbá ẹ, ọmọ àlè kọ́. Àwọn Yorùbá kan náà tó ń yí bẹ́ẹ̀ o. Èmi ò rí sense tó mú wá o, but at the end of the day náà, mo tún rí i pé ọ̀rọ̀ tí èèyàn lè tún sọ fáwọn ọmọ Yorùbá ni. Kí la máa ṣe nígbà tí Barisoki, táwọn kan pé Barisoki lọ́ máa lè, àwọn kan lọ́ máa lè ní, àwọn kan lọ́ máa lè kọ́ ọmọdé ń prove pé òun ń sọ máa lè pé bàbá òun báyìí báyìí báyìí, but Barisoki, ibi tó ti sọ̀rọ̀ sóṣùpá yẹn kò dáa, ibi tó ti sọ̀rọ̀ sí Táyé Currency yẹn kò dáa. Ẹ jẹ́ kí mi wá reframe ọ̀rọ̀ yẹn. Irú bóyá sọ̀rọ̀ sóṣùpá sìn láìláìláìlá, òṣùpá yìí gangan dẹ̀ làwa mọ̀ tó jẹ́ pé tí imí adìẹ lásán tó bá kọlu píṣọ Barrister, òṣùpá lè kú síbẹ̀. Kí ewúrẹ́ kọ̀ yàgbẹ́ sí píṣọ lẹ́gbẹ̀ẹ́ ibi tí òṣùpá wà, kó rí pé Barrister lélẹ̀, kí ewúrẹ́ kọ̀ kán ìgbẹ́ sí lẹ́gbẹ̀ẹ́, òṣùpá lè kú síbẹ̀. Ẹ jọ, kí lẹ fi pọ́ jẹ́ kí brọ́dà mi máa sọ kò sí ààyè bàbá wa náà mi ìfẹ́ dárúkọ, toró ni pé àwọn àrífín kan wà ń bẹ̀. Jọ́ torí Ọlọ́run, Barisoki, the deal has been done, but kò sí nǹkan tí ò gba correction o. Kó tó late, àbá tèmi, tó bá lè apologize, ọ̀rẹ́ kan àwọn èèyàn kan lára, tó bá lè apologize, kò bá dá o. Kí ni ẹ ti fọ́n kábí iná wẹ́dà o, àwa náà pín o, torí èmi gan pín lánàá. But ọ̀rọ̀ tá a máa sọ tí máa ní pé mi ì kú ọ̀rọ̀ mi jẹ́, mo tún tún sọ, èèyàn fi ń borúkọ ara ẹ̀ jẹ́ ni o.
Gbogbo oníkálukú wa náà mọ̀ ọ̀nà tó fi mọ Barisókì ọ̀tọ̀, ọ̀nà tó fi mọ Bàrímadé ọ̀tọ̀, ọ̀nà tó fi mọ Saheed Òṣùpá ọ̀tọ̀, ọ̀nà tó fi mọ Táyé Currency ọ̀tọ̀. Tẹ bá ríjà kan tá a dá sí last year tó lọ pẹ́rẹpẹ́rẹpẹ́rẹpẹ́rẹpẹ́rẹ tí dà ìdìbò lọ, ìyá mi wà láìtàláì. Ṣèbí mo sọ fún yín pé tí Táyé bá máa pe Pàṣọ, tó bá máa bẹ̀, gbogbo wa yóò ní sí ń bẹ́ẹ̀. Ẹ má jà sọ̀rọ̀ àsọjù. Oníkálukú gbé sórí bí ẹ pé bàbá wọn ni Saheed Òṣùpá, bí ẹ pé bàbá wọn ni Pàṣọ, bí ẹ pàkọ́ bí wọn ni Táyé Currency. Àwa náà gbìjà lóòótọ́ bọ̀, àwa gbìjà pé kó má bàjẹ́ ni. Now ẹ wo bó ṣe rí sìn, inú Pàṣọ gan dùn bí tó wà, torí ń ṣe ló dàbí wípé ẹnà táre ní pàṣán ọmọ yẹn tó gòkè sí. Ẹ wá lè rí kó má ṣe ṣó mọ́ sí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ àti mọ̀. Ọ̀rọ̀ míì wà tó yẹ pé tá a bá sọ, a máa rò pé a fẹ́ fi bàyàn kan jẹ́ bọ́, a máa fi gbéyàn yẹn ga ni. Èmi ò rò pé ó yẹ kí wàhálà wà ní agboolé fújì mọ́ within that period of time. Agbalẹ̀tù ọ̀rọ̀ kan ẹ̀, àwọn question tó lè sọ̀yàn di wèrè, yé máa béèrè lọ́wọ́ àwọn èèyàn mọ́. Kò ń ṣe gbogbo èèyàn ló mọ̀ pé kó ń head the question ẹ pé wò ó ẹ fò ó bọ̀. Ìgbéraga ẹlòmíín inú wa tí àwọn ẹ̀dẹ̀ tí mọ̀ pé àwọn tó bá ń ṣerú nǹkan báyìí, ọ̀nà tó máa sọ tó máa fi fà á sí wàhálà, question náà máa béèrè lọ́wọ́ ẹ̀. Ìwọ máa ti gbàgbé pé orí ayélu ló wà o, ìwà kò máa jábọ́ ṣeré ni. Bọ̀ ṣẹ́ mọ̀ pé kínní yìí, tá a bá wo bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí, a ní láti ní sùúrù gidi. Ọlọ́run, ẹ mọ̀ pé mi ti ṣe ṣó ti pẹ́, wọ́n á pariwo kínní kan ẹ nítorí àsọ̀rọ̀ ó jọba kò jọba, táwọn kan dẹ̀ gbẹ́nu tó dẹ̀ sọ́ di nǹkan míì, wọ́n dẹ̀ tanná sí, wọ́n á mú globe, wọ́n á gbé ring light sí, àti tí ó yẹ kó sọ ń pẹ̀, àti tí ó yẹ kó sọ ń pẹ̀, àti tí ò mọ̀ ń pẹ̀. Mo kàn dákẹ́ ni, torí ti bá ní kí n fáyà, tèmi náà bá fẹ́ ní another 100,000 viewers, mo mọ̀ àwọn tí mo lè dá lóhùn nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn o. Mo mọ àwọn tí mo lè dá lóhùn tó lóhùn, tí mo mọ̀ pé tí n bá dárúkọ wọn sí show, tí mo dúró tì wọ́n, tí mo tẹ̀bà tì wọ́n, wàláì màá ní 200,000 followers láàrin one week. Ọlọ́run, tó yẹ pé ohùn mi náà fẹ́ gbọ́, èmi náà wá tẹ̀bà tí show one, show two, show three, show four, show five, màá máa ṣe léraléra. Òyìnbó wo ni fẹ́ jẹ́ ń bẹ̀? Ṣé lórí 1 1 cent tó ń fún àwọn èèyàn lórí comment? Ẹni tí mo ní mi ẹ oní tí mo gbé sí yóò ṣe, èmi kọ́ ni mo lórin o. Wọ́n ti flag mi pa. Tí bá tẹ kíní yín fún yín sí ẹ ní mo tẹ̀lé wá kẹ́ lè rí pé àwọn ò gbá kọ́ bọ̀. Bá lọ sórí kíní sọ, á sọ pé kó o ní nǹkan kan ẹ o ti commit kíní kan, whatever. Èmi kéré, ṣé mi yé, ṣé wọ́n ti ò ní ẹ wò ó tí lọ́ọ̀ fi dá nìyẹn. Torí mo máa fẹ́, èmi máa ń ní proof. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń rò pé ara màrúfù jókòó, èmi tí mò ń ṣiṣẹ́, tí mo níṣẹ́ tó dá lọ́wọ́, táwọn tó wà lórí net gan máa ń bá mi lẹ́nu iṣẹ́ mi. Ìjọba mò ń bá ṣiṣẹ́ mi, èmi ò ṣe ń torí owó. Tó bá wù mí sí ma mi kàn fẹ́ kán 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 pa péjì mi ni mo ṣe kọ́ṣọ́ àwọn kankan. Èmi bá ti rí music bá máa jù sí ó ní wọ́n ní "Your page is at risk being suspended because it's repeatedly", pé gbogbo àwọn kan ni mò ń repeat iṣẹ́ ti rí. Wọ́n lè suspend me at any time, which I don't care, torí èmi ò tiẹ̀ mọ nǹkan tí mò ń gbé bẹ̀ tó máa ń sọ all the time. Ẹ wá jẹ́ ká mú ọ̀rọ̀ family wa, ẹ jẹ́ kọ́rọ̀ family, ẹ jẹ́ kó dúró nínú ilé wa. Ẹ yé máa jẹ́ káwọn tí wọn ò mọ nǹkan kan wọn máa bá yín dá sọ̀rọ̀. Àwọn ọmọ mi tó jẹ́ pé kò sílé ọkọ o, ọmọ ẹyọ kan ló bí o, tó náà ti ń pèrè ẹ single mother. Ó bímọ ẹyọ kan, ó ti ń pèrè ẹ single mother. Kí ló ṣẹlẹ̀ táwọn ya wa gan ò fèsì? Ṣé wọn remarry ni? Bọ́ngbà tó bá ní kẹ́ remarry, tẹ́ ń wá bí tọ́bẹ̀ ti jiná kiri. Ẹni tọ́bẹ̀ bá jiná already, tó bá pè yín, ẹ wùwà tó dá ń bẹ̀. Obìnrin mi ò, obìnrin mi, ìwà tó ń wù tó fi kúrò ní ilé ọkọ àkọ́kọ́, ilé ọkọ ẹ̀kejì, tó bá wù ilé ọkọ ẹ̀kẹta mọ̀nàkà, wọ́n máa lé ẹ̀ dànù. Obìnrin mi ò dẹ̀ ń ṣe mistake. Olórí burúkú ọkùnrin mi lèèyàn máa pàdé.
Ọkùnrin á ti lo jẹ̀jẹ̀ tí fún ẹ, ó máa ti rò pé, ah, ó love mi, wàá ti kó gbogbo ayé ẹ̀ lé lọ́wọ́. Before you know it, problem tí most ẹ̀yin sister mi máa ń ní ó ní pé ẹ máa wò pé torí pé ọkọ yín ó ń fẹ́ yín lé, ẹ wá pàpà ká pé ó yan ẹnìkan lálẹ́, ẹ wá ti torí pé ó yan èèyàn kan lálẹ́, ẹ wá kó jáde nínú ilé. Ọkùnrin tí ò gbádùn ṣe báwa náà ni, bóyá kíní ti bí ẹ ti ń dùn mọ́ dáadáa, kíkó jáde tó kó jáde, ó máa máa gbàdúrà kó jáde. Tó bá jáde ń sìn sórí tó ti torí ẹ̀yẹn ló máa wà nù ilé ẹ̀. Kódà if care is not taken, ló máa padà dá lẹ́ńbẹ̀. Tó náà bá dẹ̀ ṣọ́ra, pàṣọ́tọ̀ fi nù ẹ́, wọ́n máa fi nà òun náà. Ó ti yé. Dandan dandan ni kọkùnrin jowú. Ọ̀pọ̀lọpọ̀ kọ̀ọ̀kan wà tí máa tẹ máa ní pé ẹ right kan náà la ní. Ẹ má máa sọ bẹ́ẹ̀ mọ́ o, ẹ̀yin obìnrin. Ẹ rí i pé mò ń gé ọ̀rọ̀ yẹn kó bá ọ̀tún àtòsí wí ni. Ẹ má máa lo èdè right kan náà la ní pẹ̀lú ọkùnrin, ẹ má máa lò ó. Ibi táwọn ọkùnrin kan useless, ẹ jẹ́ ń lò bẹ́ẹ̀. Tó bá bá ọmọ ọ̀dọ̀ sùn nínú ilé, tíyàwó ẹ bá mọ̀, ìyàwó alálùbáríkà, tó bá bẹ̀, wọ́n máa lé ọmọ yẹn lọ. Á ní òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Obìnrin yẹn á tún gbẹ̀bẹ̀. Ibi tá a bá bẹ̀bẹ̀ dé, kò sírú ìwà tí ọkùnrin ò bá lè wù, obìnrin yẹn máa gbẹ̀gbẹ̀ nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní bẹ̀, tó ti pe àmà ìjà má bínú, tó ti pa family sí i. Tó bá ti tún wọnú ilé, tẹ́tí bá ti ẹ bá ti ṣe pòkàlà, ìjà bá parí. Tó bá bí obìnrin yẹn dá kóńdó driver nù ilé. Ibi tẹ́ ti mọ̀ pé right wa pọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. A ní right bọ̀, right yẹn ò papọ̀. Ìwọ lọ bá driver sùn, tọkọ yẹn ò bá nílé ẹ kú ònú ilé. Kódà tó bá jẹ́ obìnrin yẹn ló kọ́lé yẹn, ìgbéyàwó yẹn ti tú nìyẹn. Àwọn tó wà nítòsí nìyẹn o. Ó wá gbọ́ pọ́kọ ẹ̀ ń bá ẹnìkan sùn, ó wá ti torí ẹ̀ kó jáde inú ilé. Kò sọpọ̀ lọ́nbẹ̀ ẹ jẹ́ a máa ro oríka tó ṣe é. Èèyàn kan ṣàdédé ti di single daddy àbí single mother, ẹ máa pariwo. Single daddy náà pọ̀ rẹpẹtẹ. Àìmọye àtòbìnrin ju ọmọ sí láyà. Àwa yìí lè ṣe sample ẹ̀, mi ní dárúkọ àwọn ọ̀rẹ́ mi méjì, obìnrin wọn ju ọmọ sí wọn láyà náà lọ. Àmọ́ tá a sọ ti marry, wọ́n ti marry, wọ́n mú ọmọ, ó jù sí láyà báyìí ni, ó dẹ̀ filẹ̀, ó dẹ̀ lọ. Àwọn ọ̀rẹ́ mi méjì kan, mo forúkọ bù wọ́n láṣìírí. Ìkejì náà, ìyàwó ẹ̀ náà tún mú ọmọ, ó kọ̀ sí láyà, ó lọ. Ṣáwọn yẹn ṣe single father? Ẹ̀ ní rẹ́jọ single father. Kí ló ṣẹlẹ̀? Kẹ́ tó mọ ohun tó ṣẹlẹ̀, àwa ti gbọ́mọ fún bàbá wa, a ti gbọ́mọ fún mọ́mì wa, kí mọ́mì wa máa tọ́jú ọmọ. Wàhálà àwọn tí mò ń sọ, tight friends mi ni, mi ì fẹ́ wọnú ọ̀rọ̀ yẹn, torí àwọn ọ̀rẹ́ mi tí mò ń sọ yìí náà ti marry, àwọn náà ti bímọ. Kódà mi ti lọ́mọ 15 years nínú àwọn ọmọ tá à ń sọ yìí, tẹ́ pé wọ́n tètè marry ẹ, torí èyí tó kéré, èyí tó bá kéré jù nínú ọdún máa 135 láwọn ọmọ yẹn. Ẹlòmíà máa wò pé ọmọ ọdún mélòó gangan láàrẹ̀. Sẹ́yìn ò mọ̀ pé ẹni tó bá tètè marry ní kékeré á ní àkọ́bí tó ti dàgbà? Àwọn obìnrin wa, láwọn obìnrin tó yẹ pé 16 years ló ti bímọ, by the time tó bá máa fi pé 32 years, àkọ́bí ẹ̀ ti máa wà ní 16. Àkọ́bí àwa wà lẹ́gbẹ̀ẹ́, á máa wà á ọmọ ìlélẹ̀ ṣẹ́rí yẹn. Ààrẹ ni tó gbóyún ní school, ààrẹ ni tó gbóyún gbà tó wà lẹ́nu iṣẹ́, ààrẹ ni tó gbóyún lọ́ndà parent ẹ̀, ààrẹ ni tó gbóyún ní any corner láti lè gbé oyún. In as much tó bá ti di póbìnrin jábàálẹ̀, tó bá ti ń lájọṣepọ̀ pọ̀ lọ́kùnrin, definitely máa respect oyún. Tó bá ti cover rẹ̀, máa respect oyún. Ẹ wá wo bí ilé ayé ṣe rí ńgbà yẹn. Single mother, single daddy làwọn yẹn náà o, but single daddy wọn, wọ́n tọ́jú àmọ́ yẹn. Wáyé tó ṣe jẹ́ pé àwa obìnrin nìkan la máa ń pariwo. Ẹ lè bú mi o, òótọ́ ọ̀rọ̀ òní ní ká má sọ òun. Ẹ máa pariwo, olórí burúkú ni máa yẹn, ó máa dọmọ méjì sí mi lọ́rùn. Ní tèmi tí mò ń sọ yìí, alákọ̀ọ́kọ́, ọmọ méjì lòun náà dà sí lọ́rùn, ó dẹ̀ lọ. Ẹlẹ́ẹ̀kejì, òun náà mú ọmọ yẹn kan, ó dà sí lọ́rùn, ó lọ. Obìnrin ni wọ́n o. Tí gbogbo yín dẹ̀ náà nírú ẹ̀, nírú ẹ̀, nírú à. Àwọn obìnrin kan wà tó yẹ pé tó bá tẹ̀ ti bímọ, wọ́n pe jọ, mo fẹ́ lọ jayé orí mi. At the end of the day, wọn ò mọ̀ pé ní àkọ́kọ́ táwọn fẹ́, táwọn lóyún lọ́dọ̀ ẹ̀yẹn ni ọmọ àwọn. Àti lẹ́yìn tó yẹ pé ọmọ ẹyọ kan tó bí báyìí, mo tún ẹ jẹ́ tún ṣe sample mi tún ní dárúkọ nínú àti mo sọ yìí. Ó bímọ fún ọ̀rẹ́ mi yẹn. Lẹ́yìn ọmọ tó bí ẹ, kò rọ́mọ mi ìbìdí bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Àfi tọ́lọ́ bá ló lóyún lánàá. Kí wàá là ń balẹ̀ ayé jẹ́ fún? Èmi rèé, èmi rèé, kí ni mo tó? Èmi gọ́gọ́ fúnra mi, ta ni mí níwájú Ọlọ́run bá? Ta ni mí? Mò ń garùn wo àwọn kan lókè. Ẹni pé mò ń mú ọ̀rọ̀ ẹ mọ́ra, mò ń garùn pé Ọlọ́run jẹ́ kí èmi náà tó lágbájá yìí o. Ẹni tẹ́mi ń garùn wo yẹn, òun náà ń garùn wo ẹlòmíì pé Ọlọ́run jẹ́ ní tó tàmọ̀dùn yìí o. Ó ti di pele bíi mẹ́ta mẹ́rin. Àwọn kan wà lẹ́yìn tèmi táwọn náà ń garùn pé Ọlọ́run jẹ́ ní tó ààrẹ Almaroof. Bó ṣe jẹ́ pé táńṣó la níyìí, àwọn kan ń gbàdúrà kan débẹ̀ tó wọ̀n tiẹ̀, àwọn kan wà wọ̀n tiẹ̀ ní ìdáta nǹkan tí mo ní, ìdá 25 ẹ̀ńtẹ́ tó wà wájú mi ní mi ì tí ì ní. Ẹni tó wà wájú, ẹni tó wà wájú mi tún ju ẹni tó wà wájú mi lọ. Ìpele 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 nílé ayé. Ẹ jẹ́ ká fàbò sílẹ̀, ẹ jẹ́ àsòótọ́ ọ̀rọ̀. Tábà máa là á pé a fẹ́ la ọ̀rọ̀, brọ́dà mi Barry Showkey, nǹkan tó ṣe ò dáa. Nǹkan tó ṣe kò dáa. Fídíò yẹn ti pọ̀ jù. Ó ní mo ṣe pèdè pé bá ṣe ń pàkan nìkan rú egbìnrin ọ̀tẹ̀. Ọ̀rọ̀ fújì kò yẹ kó máa rí báyìí. Tó bá dọ̀là sí tá bá máa tó rí, ó lè jẹ́ kí wọn làwọn èèyàn máa tó bú. Tó bá máa dọ̀tún láǹsìn, wọ́n á gbóṣùpá sí. Tó bá máa dijọ́ 4, wọ́n á rí ti Pàṣọ mú. Tó bá máa dijọ́ 5, wọ́n á rí ti Saidi ẹ̀ Taye Currency mú. Tó bá máa dijọ́ 6, wọ́n á mú ti Rashidi Ayinde ẹ, wọ́n á mú ti Màlá, wọ́n á mú mọ́, wọ́n á ní Màlá ṣe báyìí. Ẹ tó bá dẹ̀ ti jẹ́ olórin gidi, wọ́n mọ èsì tó máa fi fún yín. Níjọ́sí tán ní gbogbo wọn lájàlẹ̀, nígbà Màlá máa dáhùn, ó tọ́ wá lóun lájàlẹ̀, ó lájàlẹ̀ bọ̀ Sáútì lájàlẹ̀ tòun wà. Ṣé kò ti parí ọ̀rọ̀? Ó ti parí ọ̀rọ̀. Ẹ jẹ́ ká be careful. Ṣé wàá rí ẹ̀yin ọmọdé, ó ní mo fẹ́ kọ́, ni mo fẹ́ sọ̀rọ̀ eléyìí sí. Bọ̀ ẹ̀yin tẹ́ ẹ wá jẹ́ parent ní kẹ́ mú dání. Ìwọ tó o bá wà ní Nàìjíríà, most especially, tẹ́ ẹ bá monitor ọmọ yín 15, 16, 17 years, Ọlọ́run jẹ́ ká gbára yín lè ka wọn mọ́ o. Nǹkan tó really happen sìn kò tiẹ̀ yé mi lórí TikTok yẹn. Wàhálà tó bá ní kọ́ báńdẹ̀, mo wà lá, mo lè sign 1,000 lórí ẹ̀. Mo wo show kan, àwọn ọmọ kéékèèké wọ́n wá gbé nǹkan ọmọkùnrin wọn, wọ́n sọ lórúkọ wọn ní chájà ni wọ́n fi ń wọnra wò lórí TikTok. Àwọn obìnrin láti kọ́kọ́ rí ní láṣìá o tó ń bára wọn sùn live and direct lórí TikTok. Irú ilé ayé wo nìyẹn? Tàbá máa wíṣẹ àwọn kan ní kò kàn mí, ṣáwọn ọmọ ẹ ni àbí ṣo mọ nǹkan tọmọ ẹ ń ṣe? Àwọn ọmọ tèmi ò tó bẹ́ẹ̀ torí mo kọ́ wọn jà well trained. Ọ̀rọ̀ ọmọ mi dàbí pé sójà àtọlọ́pàá lẹ́yìn tó tọ́ wọn lọ̀rọ̀ èmi àti ìyàwó mi, they are well trained. Bóníkálukú bá ṣe kọ́ ọmọ ẹ̀, ìwọ ẹ̀ lọ́mọ máa wù. Nílùú òyìnbó ìmúra àwọn àtàjọ gbà tó yẹ pé ọmọ wọn 10, 11 o'clock, ọmọ mi kò ní wọlé láti school. Wọn bí ọmọ mi dá 3:15 náà máa jáde. Tó bá máa fi di 4, ó gbọ́dọ̀ wọnú ilé yìí. A tó text pé, "Daddy, I'm home. Do the picture, let me see you." Kí láǹfààní pa bí wọn? Àmọ́ tó yẹ pé tá a bá tọ́jú wọn, at the end of the day, àwa la máa padà jẹ̀bi. Agbára wa ò ní ká wọn mọ́, àwa ní mọ̀ nǹkan tá a fẹ́ ṣe mọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, brọ́dà mi Barry Showkey, tó bá padà gbọ́ ọ̀rọ̀ yìí o, tó bá pin dọ́dọ̀ ẹ, advice tèmi sí ẹ, mo fi Ọlọ́run búra, advice tèmi sí ẹ o, mo fẹ́ kó tètè lọ ṣàtúnṣe. Ẹ wo, ṣe rí ọ̀rọ̀ tèmi ní pé brọ́dà mi Barry Showkey, mo fi Ọlọ́run bẹ̀ ẹ, cease fire o. Ọlọ́run tí mo á fi bẹ̀ last ni pé please do not reply Barimade. Mo fẹ́ kó wùwà ọkùnrin o. Do not reply Barimade. Tó bá reply Barimade, ó máa jẹ́ kí case worse o.
Torí Bàrímádé lòun níbọn tó ń fẹ́ yìn, ó lóun sì fẹ́ kọrin gan. Àwọn òde fẹ́ kó kùnrin kankan mọ́. Tí bá lágbo Bàrímádé mi, màá pèpè sister mi. Barrister lè jẹ́ bàbá yín, bàbá tiwa náà ni. Torí dá àti ẹ̀ làwa náà à ń gbọ́ Barrister 24/7 dọ́là. Mo ṣe ń gbọ́, mo jáde lọ́sìn, Barrister ni mo gbọ́ lọ gbọ́ bọ̀. Nígbà tí mo dé tòsílé ni mo fi K1 sí. Tí n bá gbọ́ ẹ̀, máa jòṣù pa sí kalẹ̀. Gbogbo yín náà là ń gbọ́ ni yín náà, including yourself, Bàrímádé. Ẹjọ́ tó lọ lọ́hùn,